Aláròye máa wí o.
Àwọn sọ́jà ti lọ sínú igbó táwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé nípìnlẹ̀ Ọ̀yọ́ wá. Èyí lohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Kò sí ìròyìn ayọ̀ tó lè mú inú àwọn òbí, mọ̀lẹ́bí, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn abánikẹ́dùn ọmọ Nàìjíríà dùn jọjọ lásìkò yìí tó kí wọ́n gbọ́ pé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ bíi 50 tí wọ́n wà lákọlò àwọn ajínigbé agbébọn nínú igbó nípìnlẹ̀ Ọ̀yọ́ ti rí ìtúsílẹ̀ gbà tí wọ́n sì wà lálàáfíà lọ. Ó ṣetán, Yorùbá bò wọ́n ní ọmọ ẹni kú sàn ju ọmọ ẹni sọnù lọ. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ pé bí ilẹ̀ ṣe ń ṣú tílẹ̀ ń mọ́ ni ọlọ́jọ́ ń kájọ́ nínú ìgbèkùn àti ipò àìbáradé táwọn èèyàn yìí wà nínú igbó kìjikìji. Òní ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026 yìí ni yóò di ọjọ́ 36 táwọn akẹ́kọ̀ọ́ iléèwé mẹ́ta níjọba ìbílẹ̀ Oríire, iléèwé Community Grammar School Ahoro Ìsìnẹ̀lẹ̀, iléèwé LA Primary School Ahoro Ìsìnẹ̀lẹ̀ àti iléèwé Baptist Nursery and Primary School Yàwọ́ta nítòsí Ògbómọ̀ṣọ́ títí oko ìrókò dé oko ìrókòtò nígbà táwọn agbébọn ya bò wọ́n níléèwé wọn láàárọ̀ ọjọ́ Etí Friday ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí tí wọ́n yìnbọn pa tíṣà kan, Ọ̀gbẹ́ni Joel Adéṣíyàn Adégbòye, lójú ẹsẹ̀ sínú ọgbà iléèwé náà tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ yòókù gbé wọgbó. Lọ́jọ́ kejì nínú igbó náà ni wọ́n tún dùńbù tíṣà mi-ín, Michael Oyedokun, bíi ẹni dùńbù ẹran iléyà láti fi hàn pé àwọn ò ṣàwàdà rárá. Ìbéèrè tọ́pọ̀ èèyàn ń béèrè ni pé kí níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀, àwọn ológun àtàwọn ọlọ́pàá ṣì ń wò tí wọn ò tí ì gba àwọn èèyàn wọ̀nyí sílẹ̀ látọjọ́ yìí kí wọ́n sì dáná yá àwọn ajínigbé náà? Bẹ́ẹ̀ ni wọ́n sì tún ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí àti àwọn olùkọ́ wọn nínú igbó? Ipò wo ni wọ́n wà? Báwo ni àtijẹ àtimu wọn? Báwo ni ìlera wọn sì ṣe rí, pàápàá nígbà tó jẹ́ pé màjèṣín ló pọ̀ jù nínú àwọn akẹ́kọ̀ọ́ náà? Àmọ́ ọmọ ìrìnsẹ̀ láti ọmọ ọdún 2 sókè ló pọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni òbí tó ń fọ́mọ lọ́yàn pẹ̀lú ọmọ ọmú rẹ̀ wà lára àwọn tó wà lóko òǹdè ọ̀hún. Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ìjọba ò káwọ́ gbéra, bẹ́ẹ̀ làwọn ológun, àwọn sọ́jà kò sùn lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí. Àmọ́ adìyẹ wọn ń làágùn, irun ara rẹ̀ kò jẹ́ kó yọ. Èéfín iná la sì ń rí, ojú òtó olùkóso lọ̀rọ̀ tó délẹ̀ yìí. Kínní ọ̀hún kò rọrùn bọ́pọ̀ èèyàn ti ń rò ó rárá. Ẹnu dùn ún rò fọ́ ni, àgàdà ọwọ́ kò sì ṣeé bẹ́gẹ́dú. Aláròye gbọ́ pé ó kéré tán sọ́jà mẹ́ta ló ti kú sójú ìjà lẹ́nu ìgbà tíṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ti wáyé, táwọn ológun sì ti gbìyànjú láti lọ́ọ́ gba àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà náà sílẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ti di dáná ìbọn yá mi kí n dáná ìbọn yá ẹ láàrin àwọn ọmọ ogun wa àtàwọn abèṣù ẹ̀dá ajínigbé náà. Ohun tá a gbọ́ ni pé àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé kì í wulẹ̀ ṣe àwọn ajínigbé lásán tí wọ́n ń wá owó tàbí dúkìá. Wọ́n yàtọ̀ pátápátá sáwọn afurasí ọ̀daràn tí wọ́n jí abilékọ Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul, tí í ṣe àbúrò olóyè Adébáyọ̀ Adélábù, mínísítà àná fún ìpèsè agbára nílé wa, àtàwọn ìbejì rẹ̀ gbé nígboro ìlú Ìbàdàn lọ́jọ́sí. Wọ́n láwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà gbé lẹ́sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta yìí, ọmọ ẹgbẹ́ ikọ̀ mùjẹ̀mùjẹ̀ agbésùmọ̀mí Jama'atu Ahlis-Sunna Lidda'awati Wal-Jihad tó gbajúmọ̀ nílẹ̀ Haúsá lọ́hùn-ún ni. Ẹgbẹ́ yìí náà ni ọ̀pọ̀ ń pè ní Boko Haram, tí wọ́n ti ń fẹ̀mí ṣòfò rẹpẹtẹ lókè ọya kí wọ́n tóó dé agbègbè Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ẹni bá sì ti mọ̀ nípa itú burúkú táwọn Boko Haram ń pa káàkiri òkè ọya àtàwọn orílẹ̀-èdè alámúlégbè Nàìjíríà bíi Chad, Cameroon, Mali àti Niger yóò mọ̀ pé àwọn eléyìí gbowó nínú ìjínigbé, ìgbésùnmọ̀mí àti ìfẹ̀míṣòfò gidigidi. Wọ́n lọ́mọ ogun tó pọ̀, àwọn nǹkan ìjà olóró sì pọ̀ lọ́wọ́ wọn rẹpẹtẹ. Àkọ́kọ́ ohun tó mú kọ́rọ̀ àwọn aráabí yìí le ni pé àwọn Boko Haram yìí ti sọ pé.
Gbòógì ohun táwọn ń fẹ́ lákọ̀ọ́kọ́ ná káwọn tó lè tú àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà tí wọ́n jí gbé yìí sílẹ̀ ni pé kíjọba tú àwọn olórí ẹgbẹ́, ìyẹn àwọn kọ̀mándà ẹgbẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́ àwọn kọ̀ọ̀kan tí wọ́n mú sọ ṣaháàmọ́ wọn sílẹ̀. Èyí ló fi jẹ́ pé wọ́n láwọn ò fẹ́ẹ́ bá àwọn mọ̀lẹ́bí kankan sọ̀rọ̀ nítorí ohun táwọn ń fẹ́ gbà kì í ṣe ohun tí mọ̀lẹ́bí lè pèsè. Ìjọba ló fi páńpẹ́ òfin gbé àwọn olórí ẹgbẹ́ àwọn kan, ìjọba náà sì làwọn fẹ́ẹ́ bá sọ̀rọ̀ kí wọ́n lè yọ̀ǹda wọn. Èyí ni wọ́n fi sọ pé Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, làwọn fẹ́ẹ́ bá sọ̀rọ̀. Àwọn sì mọ̀ pé ohun táwọn bá sọ fún un yóò tó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí làbújá, wọn yóò sì mọ bí wọn yóò ti ṣètò títú àwọn táwọn ń fẹ́ sílẹ̀. Lára àwọn kọ̀mándà ẹgbẹ́ Boko Haram tí wọ́n wà lákọlò ìjọba ní ọ̀kan tí wọ́n pè ní Mahmood Usman, wọ́n sì tún ń pè é ní Abubara tàbí Abbas Mukhtar, àti igbákejì rẹ̀ tí wọ́n ń pè ní Malam Mahmuda tàbí Mahmood Al-Nigeri. Àwọn míín sì mọ̀ ọ́ sí Isa Adamu, àmọ́ orúkọ rẹ̀ gan-an ní Abubakar Abba. Olórí ẹgbẹ́ Boko Haram ni wọ́n, àkọlò àwọn sọ́jà àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba àpapọ̀ sì ni wọ́n wà látìgbà tọ́wọ́ ti tẹ̀ wọ́n. Ohun táwọn Boko Haram yìí làwọn fẹ́ gbà yìí ní ìpèníjà àkọ́kọ́ tó gbégi dínà rírí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tíṣà yìí gbà ní kíákíá, nítorí bíi májẹ̀ẹ́ tó gbàwìn àmàlà lọ́wọ́ ẹlẹ́hàá lọ̀rọ̀ náà, àti rówó gbà yóò nira. Májẹ̀ẹ́ kì í rìn lọ́sàn-án, ẹlẹ́hàá kì í sì rìn lóru. Ìjọba Nàìjíríà kò ṣetán láti tú àwọn agbésùnmọ̀mí tọ́wọ́ bá wọ̀nyí sílẹ̀. Ṣé ti ìfẹ̀míṣòfò tó ti tọwọ́ wọn wáyé ni kí wọ́n rò ní, àbí ti àwọn sọ́jà rẹpẹtẹ tó ti bógun lọ kí wọ́n tóó rí wọn mú, àbí ti òfin tí kò fààyè gba títú afurasí ọ̀daràn sílẹ̀ láì fojú rẹ̀ balẹ̀-ẹjọ́? Èyí ni Ààrẹ Tinubu fi sọ láìpẹ́ yìí nígbà tó ń ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn mọ̀lẹ́bí olóògbé ajagun-fẹ̀yìntì Major General Rabe Abubakar tó kú lọ́sẹ̀ tó kọjá yìí sákàtà àwọn agbébọn ní Katsina pé lóòótọ́ inú òun bàjẹ́ sí ti ikú ọ̀gá sọ́jà yìí, àmọ́ inú òun dùn pé ìjọba kò juwọ́ sílẹ̀ fáwọn jàǹdùkú agbébọn Boko Haram wọ̀nyí. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láyàájọ́ àjọ̀dún democracy tó wáyé ní Júùnù 12 pé ní tọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń ṣòro bíi agbọ́n káàkiri ìlú tí wọ́n sì ń dún màhúrú màhúrú mọ́ gbogbo ayé, ó ní àfi kí wọ́n jáwọ́ kí wọ́n sì ronúpìwàdà, àìjẹ́ bẹ́ẹ̀ bí wọn ò bá wọn kún, ìjọba náà kò ní í gbà láàbọ̀ lọ́wọ́ wọn. Ìjọba yóò bá wọn fà á títí táwọn yóò fi rẹ́yìn wọn pátápátá ni. Bí irin bá sì kó irin, ọ̀kan ni yóò tẹ̀ fún ọ̀kan. Ìṣòro míì tó tún wà nínú ọ̀rọ̀ tàwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ni pé gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, àwọn ajínigbé náà kò dúró sójú kan nínú igbó tí wọ́n wà. Bí wọ́n bá wà lápá òkè lónìí, nígbà tí yóò bá fi dọ̀la, ó lè jẹ́ ìsàlẹ̀ tàbí àárín ni wọn yóò tún kóra jọ sí. Bí wọ́n sì ṣe ń lọ káàkiri bíi labalábá tó fẹ́ẹ́ bà lé òdòdó yìí náà ni wọ́n ń kó àwọn ìgbèkùn wọ̀nyí kiri. Wọ́n jọ ń wà papọ̀ ní ìgbà míì. Wọ́n ní níṣe ni wọn yóò fẹsẹ̀ rin ìrìn àjò kìlómítà 2 sí 3 láàjìn òru. Ó sì lè jẹ́ pé ọ̀kadà ni wọn yóò fi gbé àwọn tí kò bá lè rìn débi tó fi jẹ́ pé báwọn sọ́jà àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń dọdẹ wọn bá gbúròó wọn sí Aké lónìí, kílẹ̀ tóó mọ́, òkò ni wọn yóò tún gbúròó wọn sí. Èyí kò sì mú kó rọrùn fáwọn ọmọ ogun láti ya bò wọ́n, bóyá lórí ilẹ̀ tàbí láti ojú òfurufú, nítorí wọn kò dúró sójú kan, wọn kò sì ṣeé rọ́ àdó olóró lù bẹ́ẹ̀. Èyí yóò ṣekú pa àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ẹ́ dóòlà ẹ̀mí wọn. Ọ̀rọ̀ yìí ti wá gba pẹ̀lẹ́tù àti ẹ̀sọ̀ ẹ̀sọ̀ bí àgbẹ̀ ṣe ń fọgbọ́n yanjú okùn tó lọ́ mọ́ ọ̀mùnú ewé iṣu. Bí kò bá ṣe bẹ́ẹ̀, bó bá ní kóun gé e hàù, èèpo yóò kú lóòótọ́, àmọ́ irè tó torí ẹ̀ gé èèpo náà yóò tún kú. Àdánù ńlá sì nìyẹn, àdánù bíi ti àfàdàpakún. Àmọ́ ṣá o, gbogbo báwọn èèyàn yìí ṣe ń ṣe bí ẹranko ẹ̀mẹ̀ tí wọ́n ní kì í sunlé àná tó yìí náà làwọn ológun àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ń ṣọ́ wọn lójú méjèèjì. Àwọn náà sì mọ̀ bẹ́ẹ̀. Ìdí nìyí tí wọn ò fi dúró sójú kan. Ìpèníjà míì Tó tiẹ̀ tún mú ewu lọ́wọ́ ní ti àwọn nǹkan ìjà olóró tí àwọn agbésùmọ̀mí ajínigbé náà ti kẹ́ káàkiri inú igbó yíká ara wọn láti dènà ẹnikẹ́ni tó bá fẹ́ gba orí ilẹ̀ tọ̀ wọ́n wá. Bọ́ǹbù kan wà tí wọ́n ń pè ní IED, ìyẹn Improvised Explosive Devices. Wọ́n máa ń ri òun mọ́lẹ̀ bí ìgbà tọlọ́dẹ fi iyẹ̀pẹ̀ bo tàkúté mọ́ ojú òpó tẹ́ranko ń gbà kọjá ni. Béèyàn bá ti lè gbẹ́sẹ̀ lé ojú bọ́ǹbù yìí tàbí àyíká rẹ̀, ìró àgbọ́kẹ́yìn ní tọ̀hún yóò gbọ́, nítorí kinní náà yóò kàn dún gbàù lójijì ni, tí yóò sì pa ẹni náà tó tẹ̀ ẹ́ àtàwọn tó bá wà láyìíká rẹ̀ tàbí kó ṣe wọ́n léṣe yamayama. Wọ́n ní káàkiri inú igbó náà làwọn èèyàn kéèyàn yìí ti rí àwọn bọ́ǹbù yìí mọ́. Èyí ni ọ̀dọ̀ wọn kò fi ṣekú gìrì wọ̀. Níṣe ni àwọn ológun ní láti kọ́kọ́ máa fi àwọn ẹ̀rọ ìmọ̀ ìjìnlẹ̀ ṣàwárí ojú ibi tí bọ́ǹbù bá wà náà, tí wọn yóò sì fọgbọ́n mọ bí wọn yóò ṣe kọjá. Bẹ́ẹ̀ bí wọ́n ti ń ṣe èyí náà ni wọ́n tún ń ṣọ́ra tìfura tìfura kí ogun ẹ̀yìn má bàa jà wọ́n, nítorí àwọn agbébọn tó lè wà lẹ́yìn òde igbó tí wọ́n lè fẹ́ gbèjà àwọn tinú igbó. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn sọ́jà ti fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn ajínigbé náà nínú igbó, tí wọ́n sì jọ yìnbọn mọ́ ara wọn. Lásìkò ìjà náà ni wọ́n láwọn sọ́jà kan bógun lọ, táwọn míín sì ṣèṣe. Bó tilẹ̀ jẹ́ pé èyí kò yọ àwọn Boko Haram náà sílẹ̀, àwọn náà kórè ikú àti ọta ìbọn ológun dáadáa. Àmọ́ mọ̀jàmọ̀sá làwọn ológun wá fi ọ̀rọ̀ náà ṣe. Akíkanjú tó bá mọ̀jà tí kò mọ̀sá yóò bógun ibòmíì lọ ni. Àmọ́ ṣá o, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe le tó yìí náà, àwọn ológun ilé wa ti ṣàṣeyọrí kan gẹ́gẹ́ báwọn ọlọ́dẹ tó ń dẹ isà òkété ṣe máa ń ṣe. Nígbà tí wọ́n bá rí ihò tí ẹran tí wọ́n fẹ́ pa máa ń tọ̀, wọn yóò kọ́kọ́ ṣàkíyèsí bóyá ẹranko náà wà nílé, bóyá òkété ni àbí ikún tàbí ọ̀yà. Lẹ́yìn èyí, wọn yóò wá bẹ̀rẹ̀ sí í wá gbogbo ojú àbátú tí ẹran náà lè gbà sá lọ. Ṣé àwọn ẹranko náà kúkú lọ́gbọ́n tiwọn? Àbátú ní àwọn ọ̀nà ihò míì tí ẹranko kan ti gbẹ́, ó lè tó méjì tàbí mẹ́ta tí yóò kàn fi yèèpẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bò ó, èyí tí yóò fi tètè tú púrú sá lọ nígbàrà tó bá ti rí i pé àwọn ọ̀tá ti fẹ́ kógun ja òun tàbí kí wọ́n finá mọ́ ọ nínú ihò rẹ̀. Ojú àbátú yìí làwọn ọlọ́dẹ yóò wá tí wọn yóò sì dí pa pinpin dáadáa débi pé kò ní sọ́nà míì tí ẹranko yìí yóò gbàyè bọ́ ju kó padà wàá tọ ọ̀nà kan ṣoṣo tí wọ́n ti fẹ́ kógun jà á yìí. Bó bá sì ti gba ibẹ̀, ṣíkún lọlọ́dẹ tó ti wà lójúfò yóò mú un, tàbí kí ajá ọlọ́dẹ lé ẹran tó bá gbójúlé eré sísá pa. Èyí ló fi jẹ́ pé ní bá a ṣe ń sọ yìí, àwọn ológun ti rí i dájú pé gbogbo ọ̀nà àbátú táwọn jàǹdùkú apààyàn yìí yóò gbà kọjá tàbí sá lọ ni àwọn ológun àtàwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n wà lójúfò bí ẹyẹ àwòdì ti dí pa pinpin. Lédè míì, àwọn ọmọ ogun wa ti ṣọgbà yí igbó táwọn ẹrú ikú yìí àtàwọn òǹdè wọn wà yíká. Èyí ti mú kó ṣòro gidi fún wọn láti jẹ̀ kọjá àyíká ibi tí wọ́n sì lómìnira sí nínú igbó náà. Àmọ́ wọn kò lè jáde bọ́ sí igbó míì gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe àtigbódégbó lókè ọya. Bẹ́ẹ̀ ni kò tún rọrùn fún wọn láti rí nǹkan èèlò ìjà, epo bẹntiróòlù àti àwọn nǹkan èèlò tí wọ́n máa ń bẹ àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ àtàwọn agbódegbà wọn tó wà láàrin ìlú lọ́wẹ̀ láti bá wọn rà á. Ó jọ pé omi kò ní pẹ́ gbẹ lẹ́yìn ẹja wọn mọ́. Bóyá èyí ni gómìnà Ṣèyí Mákindè fi ń sọ lówelówe nígbà tó ń bá ìlú-mọ̀ọ́ká ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Ọ̀gbẹ́ni Martins Vincent Otse sọ̀rọ̀ lásìkò tóun àtàwọn alátìlẹyìn rẹ̀ ṣèwọ́de lọ sọ́fíìsì gómìnà nìbàdàn lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti tíṣà tí wọ́n jí gbé yìí. Mákindè ní lóòótọ́ ni wọn kò tí ì rí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbà jáde o, àmọ́ ìṣẹ̀lẹ̀ yìí kò ní í dàbí ti àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Chibok tí wọ́n jí gbé nípínlẹ̀ Borno lọ́dún díẹ̀ sẹ́yìn nígbà tí wàhálà àwọn Boko Haram yìí bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Mákindè ní ó jọra wọn lásán ni, kì í ṣe ọ̀kan náà. Ẹran yíyí ní jẹ́ nọ́mọ̀, pátákó sì yàtọ̀ sí páálí. Ìrètí àti àdúrà gbogbo ayé ni kí ìsapá wọ̀nyí sèso rere láìpẹ́. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.